Pé tí mo jọ mọ́ Kwara o, ìwọ tó bá jọ mọ́ Kwara tọpẹ́ bá yẹ ẹ pariwo alhamdulilayi kí n gbọ́. Nínú ìlú tó ní màtẹ́ríàsì gidi ń gbòòrò, ọ̀gá ní Kwara ajẹ́ bẹ́ẹ̀ bá gbàṣẹ kí n ka mẹ́fà o. Níjọba tí ń ṣèjọba Nàìjíríà níbi ìjọba wo ló ti nà ti tún dé bí àgbọ̀n pa. Part one. Ọ̀dà ta ni ọmọ Sàràkí olóyè bàbá Bùkọ́lá? Ọ̀dà nígbà wo tí ń jọba nílẹ̀ Yorùbá láyé ẹjọ́ ta ni ọmọ bá wa jẹ́ tábà bá bọ́ bá tó ní ọba wa Kànáàní ẹ̀pẹ̀ Sùlù. Iye ọba wa jọba tó ó tún fọmọ lẹ́lẹ̀ ọba ni. Àwọn wèrè wa ń pàwọn ọ̀fẹ́ Bùkọ́lá dénú. À ń sọ fún yín ẹtẹ́ tí lè mú káìlà ẹ̀gbọ́n. Ìgbà ya ànábì òjíṣẹ́ ńlá. Ànábì kú ó fi sàbẹ̀lẹ̀ lẹ̀ wọ́n ya pa. Ọba Kànáánì kú ó fọba wa Alábí Òpó ó fi wọ́n lélẹ̀ ẹ̀pẹ́ sẹ́wù. Ṣé Kàmẹ́lìdì ní Àdàbí kú wọ́n fi sẹ́wù Sọ̀fíù Sàlífà àwọn ẹ̀pẹ́ sẹ́wù. Sẹ́wù Ádámọ̀ náà tún kú àlífà wọn ni Mùtú sẹ́wù lágége ẹ̀pẹ́ sẹ́wù. Sàràkí olóyè wa kú ẹ̀dákun sẹ́mú kálá yọ sàlífà ni. Ọkọjà bàbá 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 méjì o, òòṣà bàbá òòṣà o. Ẹ wo mo fi tọba Kànáánì sùlù kí gbogbo ọba tó kù o. Ọba mi ọ̀fà ọba mi mú fúta gbàdá sí ọkọ̀ akẹ́mi ìṣúra èrè lákàtàbù. Bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je, bí n bá wáyé nígbà ẹgbẹ̀fà, ọlálọ́mí bàbá mi ni ó tún ń bí. Ọ̀yá ilé wa dílé gófìnà ọba gbogbo wa, ó dílé gómìnà ọkọ gbogbo wa. Àyìnlá ní gómìnà ń jẹ́, Àyìnlá lèmi mú káìlà tí ń kọrin. Nínú gbogbo gómìnà tó wà láyé, Támọ́dù Mègídá dá yàtọ̀ sí gbogbo wọn. Gọ́fúnà mi ni gọ́fúnà tí mo rí kọjá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fẹ́ ìyàwó, orí gọ́fúnà wa ni ẹ má wáyà, ẹ má wẹ̀yìn lásán mọ́. Ẹni ọba wáyà ẹ̀ ń wo sọ ìrí ni Mègídá ló wo sọ ìrí tó tún wó bá ti nínú inú. Ọkọ ọmọlẹ́wà bàbá ẹ ti rí. Mo tún kíjọba gbogbo wa, federal government, pàṣẹ ìjọba ọ̀yá o máa bídíò. Àwọn kan máa ma sọ pé Mukaila ọmọ Pàṣọ mi wà ní tẹ̀lé Kwara ìgbà tí mi ya wèrè lẹ́kọ̀ọ́ sí máa bídíò. Ọ̀yá ìsọ̀wọ́ nílùú ẹja ṣe kí á pé Àyìnlá tó wúlò Mukaila sọnù ọmọ. Àti ìlú yóò báyìí kò ní mo fẹ́. Nàìjíríà ṣẹjọ́ Bùkọ́lá ń ṣèjọba lọ. Nàìjíríà ṣẹjọ́ Bùkọ́lá ń ṣèjọba lọ. Ẹ sá ti rí i pé méjèèjì ọjọ́ra wọn. Ẹ rí i pé méjèèjì ọjọ́ra wọn.